Ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́ ohun tó wí. Ìwọ̀n ní nǹkan dùn mọ́ àyíkẹ́mọ títí kákẹ́ lákẹ́rà. Òyedòkun Àwọlérè ní orúkọ mi. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ìkìlọ̀ ni àwọn bàbá wa wọn á tilẹ̀ máa sọ yìí pé a kì í fọlá jiyọ̀. A lè sọ pé nítorí ipa lówó lọ́wọ́, àríhun jájẹ yàtọ̀ sí pákó, ọkàn wa balẹ̀, à ń tọwọ́ bàpò, à ń rówó yọ, ká wá lọ ra àpò iyọ̀ odidi kan, ká fi sínú ọbẹ̀ ìsasùn kékeré kan, ká dàlú wíì. Àìfọlájiyọ̀. Yorùbá máa fi ń ṣe ìkìlọ̀ ni fún èèyàn tí wọ́n bá rí wípé ọwọ́ ẹ̀ jí sówó, ó sì fẹ́ máa ṣe kọjá nǹkan tó yẹ kó ṣe, kò mọ béèyàn ṣe ṣe nǹkan níwọ̀ntúnwọ̀nsì. Wọ́n á sọ fún wípé ṣe sùúrù, a kì í fọlá jiyọ̀, díẹ̀díẹ̀ mẹ́ra o, sùúrù ní ọ̀rọ̀ ilé ayé gbà o, máa ṣe jẹ́jẹ́ o, ìnákúnà yìí pọ̀, ìná àpà yìí pọ̀, a kì í fọlá jiyọ̀. Ayẹmí, kí ni mo ti wí? O ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun. Bàbá ní alówó lọ́wọ́, ká máa kẹ́ ọmọ, ká fún ọmọ lóúnjẹ, ká kó ẹran rùgùdùrùgùdù mẹ́fà sínú ọbẹ̀. Ẹ rí wípé onítọ̀hún kọjá ìyẹ́ ẹ̀ nìyẹn. Ẹ rí wípé àṣejù ti wọ̀ ọ́. Àìkẹ́ ọmọ, ká kẹ́ ọmọ lákẹ́rà, ìwọ̀n ní nǹkan dùn mọ́. Ìwọ̀n ní nǹkan dùn mọ́. Níbí ni a máa dẹnu dúró lórí ètò wa lénìí. Ẹ tún pàdé wa ń jọ míì nígbà tí a tún máa mú àkọ́tún wá fún yín láti ìkànnì yìí. Òyedòkun Àwọlérè ní orúkọ mi. Kábílẹ̀ pàdé ní ọjọ́ míì, ẹ máa fi gbádùn sayọ̀. Ire o,